Ṣé ẹ rí béèyàn bá jókòó jẹ́jẹ́ nígbà míì, ayé lè fa lọ́bọ̀lọ́bọ̀ kọ lọ́rùn. Mò ń bọ̀. Lágẹ̀lú FM 96 point. Ọlọ́ngbọ́, mo wà lójú ọ̀nà tààrà ọ́fíbá power of tongue. Wàláì, téèyàn bá fi ojú àná wo òkú láàárọ̀, ẹ̀bọ̀ra ọkàn bọ́ lásán ni mò ń bọ̀ oje. Òyìn kò bò mí bàbí nítorí wípé ìfẹ́ afẹ́ ayé, ayé ń fẹ́ ná, ìfẹ́ afẹ́ òòrùn, òòrùn ní ń gbé aṣọ. Mò ń bọ̀. Ṣé ẹ rí lórí ètò tí mo wà yìí, ẹni tó bá mú irú kan, ọgbọ́n ọbẹ̀ ni o. Wà wọ́n ń ka fátíà pé wọn gbọ́dọ̀ sì wí àákí ẹnu òní rẹ́ bá lẹ́sẹ̀ kọ́lá wọlé ládòkè bóò ní nǹkan. Ọlọ́ ọ̀là Yorùbá ọ̀sẹ̀ sí ńlá sí ń dódó pọ̀ mọ̀. Bàbá rẹ̀ ni tó sọ pé òun pa ẹbí yẹn sílẹ̀, bóyá ó ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá inú olè ló ń gbé bóyá máa yé lórí ilẹ̀ àti rògbò gbẹ́gìgbẹ́gì rí gbẹ́gbẹ́gì. Ó dàbí nǹkan lónìí. Ẹ máa gbọ́ eléyìí o. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni ti tọ́lú, ọ̀tọ̀ ni ti tọ́lú tọ́lú, ọ̀tọ̀ ni ti tọ́lú wò gbé òkè. Gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin àgbà wòlíì, bá mi Michael Òjó Ọlọ́wẹ̀rẹ́, ẹ gbọ́dọ̀ sùn. Àgbọ́ Jésù, gbogbo yín ò gbọ́dọ̀ sùn. Yín gbọ́dọ̀ sí wí, yín gbọ́dọ̀ sí sọ nílé orin mọ̀ ń bọ̀. Ẹ máa gbọ́ eléyìí o. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú pèdèpèdè, ẹ gbọ́dọ̀ mọ̀ wípé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún gbọ́dọ̀ kù. Ṣéun Awódélé bò ní nǹkan o. Ìwà tí a mọ èyí tá a wá ṣe báyìí, ọwọ́ ọyẹ́ tí ń ṣẹ́ sí lórí ń bí láàárọ̀ yìí, ọ̀gàgà àrà ọ̀kà sí àrà, ó dàbí nǹkan mọ̀ ń bọ̀.
Ẹ sọ fáwọn èèyàn sí pé fáwọn èèyàn.
No, you must do it now.
Ẹ lè fúnra láíláí torí pé Yorùbá sọ pé tó bá wẹjú báyìí lẹ́rù ń bà. Àfẹni tó bá lọ sórí social media wa káàkiri ló lè mẹ́ni tí ń sọ̀rọ̀. Àti ń gbèpolówó ọjà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹ lè mọ̀ pé bàbá ẹ̀ ní gbogbo nǹkan tó tó báyìí lọ́dọ̀. Ẹni tọ́lọ́run bá ti dá kò ṣe farawé. Hello, hello, orúkọ yín?
Adébùnmi látàkùbọ̀.
Látàkúbọ̀. Ǹjẹ́ ẹ mẹ́ni tó ń sọ̀rọ̀ kí n tó gba ẹ̀rọ gbohùngbohùn yìí?
Mo mọ̀.
Ta ni?
Prophet Muideen Moses Kasali.
Bó o lẹ ṣe mọ̀ fáwọn ni?
Mo ti rí ìpolówó tẹ́lẹ̀, mo dẹ̀ rí wọn lórí live Facebook live.
Ẹ mọ̀ dáadáa àbí? Ẹ gbọ́ wòlíì, wọ́n láwọn mọ̀.
Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí o. Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lómi ṣe mí. Yàrá pé gbogbo wàhálà ẹ̀yin pìrìsẹ́ńtà náà nù. Ẹ̀yin náà. Ìbá fún yín lẹ́bùn bọ̀tì ọ̀hún. Bàbá tí wàá lọ fún ròyìn máa lẹ́mù ní ìsìn nígbà yẹn sanwó nìyẹn ẹ̀sìn dẹ̀gẹ́ sí sùà ẹ̀fẹ́ gbẹ̀bùn lọ́wọ́ wòlíì ẹ̀tẹ́wọ́ àdúrà sẹ́ẹ̀mọ̀ fàtíà ké. Ok, kí ni ká fún yín náà? Ẹ máa tẹ́tí sí rédíò ní fún yín kí n tó lọ. Ẹ fún mi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ń sinmi.
Ṣé ẹ gbọ́ báwọn? Ó dáa.
Ẹbí ìkọ́ mi kọ́ pé mo lówó o, ẹ jẹ́ ń sinmi. Májá yé orí mi kẹlẹ́lẹ́, ṣebí Olúwa ló ṣẹ̀dá mi. Yéè, mi ò kò lúwà ọ̀ya.
Gbogbo ẹ̀yin tí ẹ ti ń gbọ́ polówó yìí láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn pé bàbá wa wòlíì Moses Muideen Kasali ti ìjọ Hour of Mercy Prayer Ministry International, bàbá orí òkè aláṣeyọrí Ọ̀jẹ̀dẹ̀jì kejì lẹ́bàá Mọ́níyà nípínlẹ̀ Ọ̀yọ́ ńbàdàn yìí, pé wọ́n ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní bàbá wòlíì wa ní bàbá alágbó òṣèré wọn ní ohun tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ẹ̀mọ̀ chẹ́sì mọ̀ pé Lágelú yìí á jà yín tán ni, lágbo òṣèré yìí á wà já yín tán, ẹ̀ tí ìwà rí nǹkan kan torí sáré lo.
Nìkan bàbá.
Kí ni dẹ?
Ní bàbá. Ẹ kúlé o.
Ẹ̀hẹ́, òun kí. Oògùn kọ́.
Ibo lẹ ti lọ gbà ẹ?
Tọ́ni tó ẹlẹ́.
Producer tí ó gbọ́ yìí. All of Grace.
All of Grace ni. Aago 14 bẹ̀rẹ̀.
Aago 14 bẹ̀rẹ̀.
Ẹ dákun, àwọn tó bá fẹ́ wá, kí ni wọ́n fi wọlé?
Ah, orúkọ Lágẹ̀lú ní wọ́n bá ti dẹnu gate, wọ́n kẹ́ni tó Lágẹ̀lú láti gbọ́ o, a sì ń bọ̀ o. Tó bá ti fẹ́ wọlé báyìí, wọ́n kàn fi wọ́n ní pé tó ticket tẹ́ ra dà.
Èló ticket?
1,000.
1,000. Ẹ dákun, torí pé ẹ wá sórí
Fáwọn tó bá fẹ́ jókòó dáadáa, 5,000.
5,000. Torí pé ẹ wá sórí ètò yìí, bàbá. Bàbá wa mú ìlú ìkàlẹ́ ń bẹ.
Ah, ó yàtọ̀. Hey, ibi tẹ́ ẹ lọ yẹn, ó yẹ ẹ sọ́tọ́ náà.
Ẹ dákun, VIP ticket, àwọn tó bá pè ní ìsìn, èèyàn mẹ́ta tó bá kọ́ pè, VIP ticket ní ìlẹ̀ fẹ́ fáwọn
Kí ló ta fẹ́ fún ọ ní VIP ticket?
Torí pé
Tábà lọ fàjọ̀lú VIP ticket tí tájọ̀lú bá pè wá.
Ó ń pèsè tí lọ tẹ̀ fọ́ kúnná.
Ó yá, mẹ́ta mẹ́ta, ó yẹ ẹpín mẹ́ta, ẹpín mẹ́rin.
Mẹ́rin. Ó yá, ẹja wẹ̀ ní àkọ́kọ́. Hello. Ah, ah, ah. Ẹ̀yin lẹ lọ tẹ̀ lọ́dọ̀ dín tèmi kọ́ VIP ticket, ẹ ti tẹ̀ lọ́dọ̀ yín o.
Ọmọ àmọ̀.
Ẹ̀yin mẹ́rin àkọ́kọ́. Hello, orúkọ yín? Ó ti lọ, ó ti lọ. Orúkọ yín? Fẹ́ràn mi láti bo? Láti Ológun Ẹrú. Ẹ pè wá lẹ́yìn ètò ti jẹ ticket. Ẹgbọ́n pa Turn It Up tó tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday. Ológun Ẹrú ibẹ̀ náà wà. Ẹni àkọ́kọ́ náà, ẹjá wọ ẹni ẹlẹ́ẹ̀kejì. Bígbì, ẹ dákun, security, gbogbo nǹkan ààbò lọ́jọ́ náà
Gbogbo ẹ ti dúró déédéé. Ẹ mọ̀ pé àlè sí nǹkan ká má kó wọn síbẹ̀.
Ìjẹ́ èso ní.
Nǹkan kan ò lè ṣe èèyàn lágbára Ọlọ́run.
Hello.
Nǹkan dáadáa ní òṣè wa.
Orúkọ yín? Láti Muslim, Ọládépò Adex láti Muslim. VIP ticket Turn It Up, ẹ ti jẹ lẹ́ẹ̀kejì. Ẹ ṣeun, ẹ pè wá lẹ́yìn ètò. Hello, orúkọ yín? Lẹ́ẹ̀kan láti Mọ̀lété, ẹ pè wá lẹ́yìn ètò. VIP ticket. Hello.
Ah, láti Mọ̀lété.
Hello, orúkọ yín?
Fọlá adarí bẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀rọ.
Wálé Ọbásan láti bo? Wálé Ọbásan láti Muslim Odinjo. Ẹ̀yin gangan, ẹ máa bọ̀.
Yóò pé márùn orí ọ̀fẹ́.
Ó dá VIP.
Grace.
Ó dá, ó kẹyọ kan, ẹnìkan dondo lẹ́yìn ètò. Ẹ mọ́ pè mí VIP mọ́ o. Gbangba làṣà ta báyìí lánàá, ẹ jẹ́ o. Hello.
Gbangba làṣà ta. Kí ni gbangba làṣà ta?
Bọ̀dá, ẹ wá, ẹ wá, ẹ lọ mú 2D wá ká kọ́ Yorùbá. Hello, hello, orúkọ yín? Orúkọ yín? Àwo Ifáwuyì, àwọn fẹ́ wá fún Turn It Up. Àwo
Àwọn máa bọ̀, ìyá àdúrà fún yín ládùúà. Àwọn ẹ̀ máa bọ̀, ẹgbẹ́ wa.
Ó ti pé márùn.
Tọpẹlẹ Tọpẹlẹ.
Ó ti pé márùn. Big B.
Yes.
Aago mélòó lẹ́yìn ó bẹ̀rẹ̀?
Aago 4. Àbásọsọ lọ́gbẹ̀ẹ́sẹ̀ àwọn wòlíì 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 wa, wọ́n wà. Bàbá wa náà ṣàdúrà fáwọn èèyàn kan tó lọ, wọ́n ṣàdúrà síwájú, wọ́n rí kóde sílẹ̀ ábílẹ̀ ẹjọ́ yẹ.
Àwọn olórin wọlé bọ̀.
Àwọn tí Godfrey ń bọ̀, Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù ń bọ̀. Kí ni yẹn pọ̀, ó lè rántí lórí fa.
Ẹ lè rántí ipò àgbàlẹ̀ dé yìí.
Ọ̀dàgbà, ọ̀dàgbà.
Àgbà náà dé, gbówó bá dánwó èèyàn tán, yóò máa gbàgbé àwọn nǹkan kan.
Ah, amen, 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 fire. Sọ Àdúrà nígbà ìwọ ṣe kìnnìkan kìnnìkan tata.
Mọ́mọ́ sùnlé náà.
Dr. Smile ń bọ̀, Tosinbi ń bọ̀, Tim Godfrey, Image, Border Discovery, Ìyá Kwara ń bọ̀, Christabel Gòkè Bájọwà, Wòlíì Àgbà, Wòlíì Àròlé, Kenny Black, MC Lively, Agidi, Ìmọ̀ My God, ó yàtọ̀.
Àwa náà ń bọ̀.
Sẹ́yìn náà ń bọ̀ ni.
Big B.
First born.
Ẹ̀ ń kà á.
Ẹ ṣeun bígbì, ẹ fún yàn ní VIP márùn-ún, iṣẹ́ lẹ́lẹ̀ ṣe o lágbára Ọlọ́run, ọjọ́ Sunday gbogbo wa ń bọ̀.
Àmì alẹ́ wí bẹ́ẹ̀ tí Jésù bá ti dé kó tó di Sunday.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti dé ẹni bá mi jọ́gọ̀.
Kọ́mọ èdè ó láwọn kankan tí wọ́n fẹ́ yanjú náà.
Ẹ ṣeun.
Ó yàtọ̀.
Bí ìfẹ́ mọ̀ tí lọ báwọn bá fẹ́ pè yín fún tọjọ́ náà, bí wọ́n fẹ́ ṣe sponsor ní gbogbo ẹ̀yẹ, fi nọ́mbà àtàtàwọn èèyàn pè sí.
Ẹ jẹ́ kán pé ó yàtọ̀, ó yá, pé nọ́mbà.
Ó ti tán, 08038484675. Owó tó bá
Ẹ pé nọ́mbà yẹn ní ti tó bá wọ bẹ̀ wà lá ní.
Ó dáa, ẹ ṣeun. Ó yá, ó yẹ jẹ́ ń bọ́ sọ́dọ̀ bàbá mi báyìí.
Bọ́ bẹ́ẹ̀.
Wòlíì Moses Muyideen Kasali, ohun tẹ́ ẹ̀ mọ̀ nípa bàbá lágbo àti sọ lágbo òṣèré tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn amúlùdùn. Bàbá tiẹ̀ ti kọ́kọ́ já yín sí nígbà tán bẹ̀rẹ̀, ẹ ti rí bó ṣe ń lọ, ṣùgbọ́n mò ń bọ̀ ná, ẹ já lọ tajà.
Ó ti gbowó.
Bàbá.
Ẹ máa fà.
Àmín sà.
Mọ́gbọ́n yín mu o.
Àmín sà.
Ẹ máa tàn.
Ẹ ṣeun sà.
Ẹ ò ní tán.
Àmín.
God bless you.
Ẹ ṣeun.
Thank you, sir. Kí ni time?
Ìwọ.
11:20 ọkọ̀ọ̀kan.
Ọ̀fẹ́ bọ́ lọ́dún sẹ́gbọ́n bàbá lọ́wọ́ ọ̀fẹ́ bàjẹ́.
Mo gbádùn Yorùbá rẹ pọ̀.
Ẹ ṣe gẹ̀ẹ́sọ̀.
Tí n bá wọlé bí ojú ra Yorùbá tán yẹn, n ò tiẹ̀ ní.
Wọ́n lè mọ̀ pé yìí ni.
Ewu ló le kankan kan lẹ́nu òbí sí rèé.
What you get when you hire other taxis. What you get when you hire Alakowe Taxi.
Correct. I wish say I fit see this kind car again, eh? For this kind highway.
Wow, what a very nice ride. You know? Book Alakowe Taxi now and experience nothing but the best of taxi.
Thousand naira promo price. Una go get one plot of land for Oluyole LH City when they Arowojeka Ayegun along Olomi Olode Express, Ibadan. The secret be say na 500,000 naira dem dey sell a plot of land for the place before. But now when dem dey do promo, na 250,000 naira you go get una plot. But make I tell you, na 70,000 naira you go pay for una down payment.
Àwọn olókùúta fẹ́ lọ báyìí.
180.
Studios.
Táyé Adébísí Kọ́rẹ́ǹsì lélẹ́yìí, èjìrì òyìn láti wíníwíní lójú orogún, ìjìwọ̀wọ̀ lójú ìyá ẹ̀. Lágbo òṣèré lẹ́tọ̀ Gbẹ̀ngà ó yàtọ̀ rèé. Bàbá wòlíì Moses Muideen Kasali wọ́n bẹ́ ń kalẹ̀ Lágẹ̀lú FM lápẹ́ bí ẹ mọ̀ ṣẹ́wọ́ sí ròmọ́ ìròmọ̀bí tán lọ bó ṣe ń lọ náà lẹ́ ń gbọ́ yìí. Ẹ wo, ẹ mọ̀ lọ sórí Facebook wa, Lágẹ̀lú FM 96.7, gbogbo social media bàbá Muideen Kasali, èdìdí ọ̀rọ̀ ni Muideen Kasali ni aláṣeyọrí ni, gbogbo ẹ̀ pátápátá ni ẹ mọ̀ lọ bẹ̀ wá mọ̀ ṣíà ẹ̀ káàkiri. Ẹ ṣáà ti lọ sórí fídíò wa Lágẹ̀lú FM káàkiri, torí pé ohun tẹ́ ẹ̀ mọ̀ nípa bàbá tó yẹ kẹ́ ẹ mọ̀, tó yẹ pé tẹ́ ẹ bá mọ̀, tó ṣe yín láǹfààní láti sọ fáwọn tí ò mọ̀ pé nǹkan báyìí ló yẹ kán mọ̀, ẹ mọ̀. Ẹ káàbọ̀ sí Lágẹ̀lú lẹ́ẹ̀kan sí i.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún gbogbo àwọn ọmọ Èdìdí, wọ́n ní slogan tí wọ́n ní gbòòrò bá sọ pé ẹ̀yin ọmọ Èdìdí o, ẹ̀yin èèwọ̀ ìpè, èèwọ̀ ègún. Ìyẹn ni pé wọ́n à lè ṣépè kankan fún ọ kó mú ọ lábíà kó so bí tí wù kó rí, wọ́n à lè gégùn fún ọ kó ràn ọ́ tó o bá ti jọ́mọ Èdìdí. Ẹ̀yin ọmọ Èdìdí o, èèwọ̀ ìpè, èèwọ̀ ègún. Ẹ̀yin ọmọ Èdìdí o,
èèwọ̀ èpè, èèwọ̀ ègún.
Ẹ lọ follow wa lórí Moses Kasali, bàbá aláṣeyọrí. Ẹ rí wa ń bẹ̀ báyìí báyìí báyìí. Tàbí kẹ́ ẹ lọ wò wá lórí ọmọ Èdìdí. Ẹ jẹ́ kí n sọ ilé fún wa. Ṣé ẹ rí ètò tá a wà lórí ẹ̀ lénìí ní Lágelú F. Àgbàlagbà kò gbọ́dọ̀ fi àárọ̀ hàn. Pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà. Kíní máa gbé sókè máa gbé sílẹ̀ lẹ́ẹ̀kan ọba lójijì.
Ẹ gbìyànjú bàbá.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn sọ ilé ìfún yín pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ níṣẹ́ tó ríyàn láàyò.
Bàbá, mò ń bọ̀ nbẹ̀ o. Nígbà tá à ń lo ìpolówó ọjà yín, tá à ń bọ ìpolówó ètò pẹ́ ń bọ̀ ẹ̀ ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ní bàbá Muyideen Kasali, ṣé òṣèré ń bàbá ni àbí kinní kan? Bàbá, mo fẹ́ jẹ́. Bó ló ṣe jẹ́ sí?
Ṣé ìyanu mi ni wọ́n?
Bó ló ṣe jẹ́?
Ní ọdún yẹn ti gùn gan o, nìkan bí ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ọdún díẹ̀ tí mo sọ yìí sọ̀rọ̀ 20 ọdún o. Wọ́n ní ní àbá Òjẹ́dèjì, ẹnìkan wá wá ṣiṣẹ́ tìlú ràn níjọ́ náà lọ, Mrs Badmus, tíṣà ni, ọkọ rẹ̀ ń ṣe nípa oní ọmọ ẹ̀gbọ́n báyìí ìyá dá mi. So wọ́n wá, ẹni yẹn wá rí mi bí mo ṣe ń bá àwọn ọ̀rẹ́ mi ṣeré pa. Wọ́n wá pé eré pa yín yọ̀ wá pọ̀ ni bàbá kan bá dá lóhùn pé bí ti ṣeré pa ti ẹnu èèyàn ò lè mọ̀ pé ò rí na. Arábìnrin yẹn bá ní kò ṣe ní rí na, kò rí na ní sáré kiri bẹ́ẹ̀ yẹn. Ó ní kò rí nǹkan kan ṣo, àmọ́ ntọ́lọ́ ń kódà sí la. Torí tó bá bẹ̀rẹ̀ ewì ní ìsìn, màmá yẹn máa sunkún ni.
Bàbá mi, ẹ kéwì.
Ń bọ̀.
Ọ̀dà.
Wàhálà ẹ fẹ́ pọ̀ o.
Ẹ pẹ̀lẹ́ sà.
O sì jolúwa rẹ̀ kórin sẹ́ wá.
Ẹ má bínú.
Sọ ara ẹ̀.
Kò ti gbọ́ sà.
Ẹ̀yìn wọ́n bá sọ fún màmá yẹn, màmá yẹn bá ní láéláé bá bẹ̀rẹ̀ ewì tá a wí. Ìgbà tí omi gbogbo báàgì nu láì sóbẹ, wọ́n bá bọ̀ mí báàgì omi. Báwo pé èé, meanwhile akéwì pilẹ̀ lèmi tẹ́lẹ̀ tí mo ti máa kéwì ijó lẹ́sọ̀kú dádì yẹn tó kú, Tọ́ra àmọ́ tabarẹ́ nìkan òkú arúgbó kan tó kú
láwùjọ agbo.
Àmọ́ kiri ká ni, ẹ dákun ẹ fún àṣẹjú 2 o, ẹ dákun ẹ fún àṣẹjú 3 o. Èmi èrè ṣàkẹ́wì àbà ẹyẹ oko tí kojú bọlé kiri.
Kábíyèsí.
Ìsọ̀lá ọmọ ìlú Ìbàdàn. Ó wí pé ó lè ṣe tìká rẹ̀, èmi náà ń ó lè ṣe tìká mi. Kọ́láwọlé Àgùnbẹ́ máa gbọ́ mi gbọ́rọ̀ ẹnu mi. Ẹ ọdún lẹ̀sìn bímọ, oṣù 6 ní tàgùtàn.
Bẹ́ẹ̀ni.
Ìtàdógún tí adìẹ bá sábà ìní tó pamọ́.
Ébà.
Bọ̀ ń jánu bọ̀ bí ẹ̀rọ ata, Ìsọ̀lá ń jánu bọ̀ bí mọ́tò tí ń ṣẹ̀ṣẹ̀ rà. Fìlà bí onípọ̀n nǹkan kọ̀wọ́ ọmọ lórí. Onípọ̀n méjì àjòrí ọmọ tuntun lọ Ìsọ̀lá ọmọ asọ̀yọ́wùjẹ̀sà. Ọlọ́ngbọ́ obìnrin tí ó tàjọ kọ rẹ̀ lọ, àgbẹ̀ òní tí ó tà ní òjì òló lọ. Ìsọ̀lá.
Bàbá.
Aboko ní aboko lọ́hùn, abodò láàrin oko, ajá tó bá fẹ́ pa odídẹrẹ́ wọn ò ní kíje. Àsọpẹ́ ga lásán ni kò ní bòjì. Ìsọ̀lá ọmọ ìlú Ìbàdàn tó.
Bàbá, ẹ bẹ́ẹ̀ ṣe ń ká ní pé owó tí ń bẹ lọ́wọ́ mi nìsín tí lè mọ̀ fún yín lówó, torí pé bẹ́ẹ̀ ṣe kú òbí gan nù mí ti dùn pé tó gbogbo nǹkan tí mo nílò láyé mi ń gbà lónìí. Bí bá wá ní pé kí n tó wá fún yín lówó nìsín, torí orí mi ti wú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń kéwì.
Mẹ́jọ orí rí ewu ju sí apá rẹ lọ. Sórí owó tí mo fẹ́ fún yín kéré bí akéwì, ìbẹ̀rẹ̀ ahun ni. Ọgbọ́n mi báyìí, èmi ọ̀la kí kéèyàn máa pàtẹ́wọ́ fún mi lásán bí akéwì.
Bàbá.
Kéèyàn bá gùn lówó, mo bá ní n bá kéwì o. Màmá ìbá ní à ọkùnrin kan bẹ́ẹ̀ Ìbàdàn, prógámù rẹ̀ ayé ń gbọ́ bí omi tuntun. Ẹ wo bí gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin ọmọ èdìdí káàkiri àgbáyé, ẹ bá mi da láìtì, ẹ bá mi da lọ́ọ̀fù, ẹ bá mi da gbogbo ń tẹ́ ẹ bá lè dà mọ́, kẹ́ ẹ dà pọ̀ mọ́ra wọn, kẹ́ ẹ pò pọ̀ fún Aláàjì Gbóyèga Ìyẹ̀rú ọmọ láàní, Aláàjì Gbóyèga Làwáàní. Nígbà mo débẹ̀, ṣé ẹ mọ̀ pé àwọn aláìsàfìsì òṣìṣẹ́ máa ń wà? Aláìsàfìsì ni ẹni abálọ́fíìsì wọn bíi sẹ́kítírì, ó ní wọn sì lé kílẹ̀ bá mo ní ọ̀tọ̀dọ̀ ẹni báyìí báyìí mo ti wà bá nanú ti kílẹ̀ ok ẹ jẹ́ ń bá yín pè hàn. Ọba tẹ̀kíní ń takọ́lù yẹn gerere bá ní kí lọ bá wá o, mo ní akéwì ní mí, ẹni báyìí báyìí ló ní wá ní ẹ̀hẹ́n òun kéwì, ẹ̀bùn lèmi fẹ́ràn láti máa ràn lọ́wọ́. Fa àwọn tó bá lẹ́bùn òkè.
Bẹ́ẹ̀ni.
Kí ló kọ rẹ? Mo ní Muyideen ni. Ah, ní alihamudulilayi, alihamudulilayi, sẹ́mi pàlájì lẹ́sìn. Bá ní ọ̀yá kí ló ń ṣe? Mo ní wọn kéwì ní ọ̀yá kéwì bá kéwì. Ẹ jẹ́ ká pe Jésù lórúkọ tó ń jẹ́, ká máa mórí balẹ̀ fọ́ba mímọ́ olórí ayé, ọba tó ti ga ká tó máa gbéga ní ọ̀rọ̀ gbénú ọlẹ̀ jó wúkẹ́wúkẹ́. Olúwa mi kábíyèsí, wọn máa yàn títí láéláé, ọba oníbúọlá, ọba òwí gbẹ̀rẹ̀sẹ̀ funfun arítúpitúpitú, ọba tí kún gbogbo ojú tó lé lóorun, ọba àwọn ọ̀jọ̀gbọ́n, ẹni tí sánmà àtilẹ̀ ń wárí fún, ọba alágbára gíga kàyéfì. Olúwa mi lẹ̀mú tí múni láì léni kiri, ọ̀yájú ni gbogbo ẹni tí wọ́n bá ń pè lájagun mọ́ fi tìmọ̀ ṣe orúkọ ọba alágbára gíga ni ananimọ̀mọ́rẹ́ lọ́wọ́ lolúwa. Èmi ò tètè mọ̀ pé ní tí ń jẹ́ Jíhófà ní jẹ́ bẹ́ẹ̀. Araba rí bí ọlọ́gbìn ìrì gbọ́ngbọ́n digbọ́n, ọ̀gbágbá yamuyamu, ọba àìní kú rárá, ọba tó fọlájoyè nínú àjùlọ, ọba tí ń jọba lórí gíga pin, àìní rí bẹ́ẹ̀ mọ́ ọwọ́ ẹ̀ ló wà. Ẹ̀sà Aláàjì bábòde ń jẹ́ wà, wọ́n sá yọ láti nìkan sẹ́yìn pé mi ò rí náà, wọ́n kàn gbá mi mú látẹ̀yìn ní ọba bó ẹkún. Meanwhile, téwì tèmi bá dẹ̀ ti pààyàn lẹ́kún patí owó dénú.
Ti jáwó.
Tí àwọn onígbogbo eléré yẹn tí a bá ń kéwì, tí ọba táwọn èèyàn bá tí ì máa sunkún kì í dáwó, nítorí àwọn èèyàn eégún tó bá lè lára Àbàdàn máa rí yọ̀. Wọ́n bá ti kí, tí n bá ti kí ibi tí nǹkan gbé ṣe mí bọlẹ̀ báyìí, àwọn abiyamọ ọmọ hu ni bẹ́ẹ̀ wọ́n mọ. Ọjọ́ kan lẹ́nìkan ti ẹ̀sìn gèlè orí ẹ̀ nígbà tí kò sówó tí ọ̀nà mọ́ kéde gèlè ń bẹ́ẹ̀ bá wọn bó ṣe sí tó délé lọ.
Dádì, ẹ wò ó, ṣe rí ẹ̀rù ń bà mí báyìí torí pé àkókò tí mo ní bí ìṣẹ́jú bíi 15 ni, mo sì ní gbogbo nǹkan tó.
Ṣé lọ́dún 3 sísìn àbí lọ́dún 3 tíjọ́ ni?
Ẹ wà lọ́mọ ọdún 3.
Nípa ọmọ ló ń bí mi.
Mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ní èmi mọ̀.
Ok. Mo mójú wáyé, ayé fọ́ mi lójú, òkùnkùn ṣe mí nìkà ni wọ́n bá gbójú mi lọ, ó korò. Kò sí ní tó korò tó Mẹ́sàn-án péré, èmi nìkan ṣoṣo, ọ̀kan làwọn mo róhun kejì nínú wọn, ọ̀kan ṣoṣo gírogíro owó làbí. Ni wọ́n bá bí mi lọ́kùnrin sáyé, láyé bá ń dúpẹ́, láyé bá ń yọ̀ ni wọ́n bá ń jó, àṣé wọn ó padà bánújẹ́ lórí akọni. Ó korò, ó korò, kéèyàn fọ́ lójú korò ju wọ́ lọ, ó korò.
Bàbá.
Ẹ wá gbọ́ sà, nígbà tí mo pé ọmọ ọdún 3 yẹn, ìgbóná tó mú ọmọ tiẹ̀ tó gbé lọ síbítù tó fún ní paracetamol tó fòkè tó bẹ́ pọ́n, òun ló gba ojú tèmi méjèèjì. Ẹ wá gbọ́ ilé ìsà, gbogbo ẹni tó bá ń gbọ́ mi, ẹ máa share program yìí o, ẹ máa share rẹ̀ káàkiri ayé o. Gbogbo ẹni tó bá ń gbọ́ mi tó ní abiyamọ lòun, kò gbọ́dọ̀ sí ipò tí ọmọ gbọ́dọ̀ wà tí ìyá rẹ̀ ó fi pátì. Kò gbọ́dọ̀ sí tí obìnrin gbọ́dọ̀ máa là kọjá nílé ọkọ tí ó fi da ọmọ ẹlẹ̀ sọ pé òun tó ń rìnrìn míì lọ. Ẹ wá gbọ́ sà, ẹ̀yin àkàndá tí ẹ̀ ń wọ̀, tẹ́ ń gbọ́ mi tàbí tẹ́ ń wò mí, torí bí kálukú kàdá sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí ẹ bá ti lè ní ìrètí wípé ọjọ́ ọ̀la máa dáa, then ẹ ní jẹ́ kí òní yín kó ṣòfò. Torí tí èèyàn bá sọ pé èmi máa di ẹni tí ọ wá máa di ẹni tí ó máa kọjá tí gbogbo èèyàn fẹ́ rí, kò sí ẹni tó lè gbàgbọ́ nínú ilé wa, níran wa, ní ibi mo gbèsè. Ẹni tó ṣiṣẹ́ yẹn, òun là ń pè ní Jésù Olùgbàlà. Ó dẹ̀ ṣe ní àṣepé ó ní kọ́ ní mọ́bẹ̀ẹ́ dùn, àtẹ́lẹwọ́ ládùn gbogbo oúnjẹ wà. Tí ọbẹ̀ rẹ̀ ti dùn lẹ́nu mi, èmi ọ̀fẹ́. Lóòótọ́ ó ti ní iṣu kan. Nǹkan kan kò bá nǹkan kan jẹ́, bá pè ànífà bó ni, sorry, òǹgá tí a ti yanjú ẹ̀ mílẹ̀ bá ní mo fẹ́ fi ọ̀. Olórin òkè wọ́n ń wẹ̀ràn tó lẹ́jẹ̀, ìgbín yọjú. Bẹ́ẹ̀ bá fẹ́yàwó ẹ rí sáìsì mi, mo ní sáìsì mi wọ́n gan, because bẹ́ẹ̀ bá bú mi, èmi náà ẹnu mi ò gbé falágbáfọ̀ kí n sáìsì wọn gan, èmi gan fẹ́ máa pilẹ̀ mọ́lẹ́jì ẹ tẹ́lẹ̀ gan náà ní ọmọ kan ọmọ kan náà lásọ̀rọ̀ àrẹ bàbá, because ó ti kábánà mi, ó ti yá níta wí òyì ọ.
Ẹ̀yin náà ẹ ti sóbọ tiẹ̀.
Tí mi ò bá tètè gbà báwọn, màá kàn máa sunkún ni, ìmọ̀ ronú. Ó ṣeé ṣe kó jẹ́ pé n tó sọnù yẹn, n tí Ọlọ́run ní níwájú fún ẹ, yóò lè ra n tó sọnù yẹn ní ìgbà ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún. Then tí ọkọ rẹ bá sọ lọ ńlé, má gbé nǹkan jẹ o. Tíyàwó rẹ bá torí bí nǹkan ṣe lọ́jà báyìí tó lóun ò ṣe mọ́, fọkànbalẹ̀ o. Ẹnìkan fẹjọ́ ẹnìkan sùn ní ọgbọ́n tó wí, ó ní ọkọ òun kó ọmọ mẹ́rin lọ kí n bóun gbàdúrà kọ́kọ́ máa padà fún mo ní àhà Ọlọ́run mọ̀mọ̀ sí ọ ní dídìrín. Ṣé bí inú rẹ lọmọ ìsún dẹ yín lọ mọ̀ ṣe tiẹ̀ lọ mójútó sẹ́ rẹ yín bọ̀ ọ́tọ̀ ni ìyá ń lọ mọ̀mọ̀. Tó o bá ti rí i pé o ti ṣe ẹ̀tọ́ rẹ, o wà páńlé, àhà lọ mójútó sẹ́.
Dáàdi, arábìnrin náà wà kọ́ ní ìsìngbà tó gò wá dé tán, kò wá bẹ̀bẹ̀.
Ọjọ́ tí mo kọ́kọ́ máa wọ ìlú Ọ̀jẹ́dèjì, tìlù tìfọn ni ó lágbára pọ̀. Nínú convoy níjọ́ yẹn, general mẹ́fà ló wà ńbẹ̀. A dẹ̀ ní deputy inspector general of police àní mẹ́ta. Àwọn director general tí wọ́n tẹ̀lé mi fún first Sunday service àkọ́kọ́ tí máa kọ́kọ́ lọ sí ní St Paul Anglican Church Ọ̀jẹ́dèjì, ó lẹ́tìkẹ́ díẹ̀. So òun lọ pọnmi lódò, lọ pàdé àwọn mọ́tò dúdúdúdúdú, lọ́ba ju kenu lọ́ba họ. Kọ̀ wá mọ̀ pé Mú ìdí ní ìjọsìn yẹn ni.
ológo ti dé.
Honestly, ọjọ́ yẹn jẹ́ ọjọ́ àpẹẹrẹ kan torí àwa méjèèjì la bú sẹ́kún. By the time tí ọwọ́ sọmọ encourage sí táwọn èèyàn lọ wọ́, Kò lè dí ọ̀dọ̀ mi torí àwọn òṣìṣẹ́ aláàbò tó tẹ̀lé wáńjọ yẹn pọ̀ gan. Yàtọ̀ gbogbo àwọn tó tẹ̀lé mi, kálukú ló kó. Dádì, bàbá, dádì, àní fani o ẹ̀sà, mo kàn já owó para lọ́wọ́ ẹni tó so mi. Mo ní má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Mo kàn hàn gẹ̀. Ọjọ́ yẹn ló gba ní tó máa máa jẹ. You understand? Mo ti fi orí jìn pátápátá, òǹgàn sì mọ̀. Ṣùgbọ́n àdéhùn wa ni pé a máa fi ọ̀rọ̀ yẹn, a máa fi kọ́ ayé lẹ́kọ̀ọ́ pé má máa ròyìn pin, má sọ pé ẹnìkan ò lè ní láárí, má rò pé ipò tó wà yẹn o ti gungi, o ti rẹ́yìn ayé. Èyàn fáìn lọ fáìn ni. Bọ́ọ̀bá ní ọkùnrin fẹ́ mọ́ bu èèó, bọ́ọ̀bá lóbìnrin fẹ́ mọ́ lù jìbìtì, bó ti rí nù.
Dádì, èdìdí ọ̀rọ̀, kí ló fa èdìdí ọ̀rọ̀?
Ọ̀rọ̀ ńlá. Yorùbá ní ọ̀rọ̀ ńlá fẹ́ẹ̀ dénà, ọ̀rọ̀ kékeré lẹ́gbọ̀n mi lára àgbòkègbodò nítorí bí èdìdí ọ̀rọ̀, ìgbòkègbodò afọ́jú, ìrírí ayé afọ́jú, òun ló bí. Èyí jọ tí gbólóhùn èdìdí ọ̀rọ̀ ó kọ́kọ́ jáde, honestly, inú ìbànújẹ́ ńlá mo wà. Mo ro ayé pinni, ṣùgbọ́n ìbànújẹ́ ẹjọ́ yẹn ó ti pé tí èèyàn bá ń la nǹkan kan kọjá, tó bá sọ pé èṣù tó ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ ọ̀sán, áńgẹ́lì tó ti mọ̀, ṣùgbọ́n tí èṣù tó mọ̀ ti pẹ́ yẹn ò bá fayé rẹ̀ lẹ̀, áńgẹ́lì tuntun tọ́lọ́run rán kó ṣàánú rẹ̀ ò ní yọjú o. Nígbà tí a bá ń la nǹkan kan kọjá, ó ṣeé ṣe kó jẹ́ pé ìdánwò tá a máa ṣe lọ sí ìpele tó kàn ńlá ń ṣe tá a mọ̀. Èdìdí ọ̀rọ̀, àwọn ọmọ èdìdí ti London, Amẹ́ríkà, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti wá fọ́ndà sí báyìí.
Wọ́n ń gbọ́ yín báyìí, wọ́n sì ń wò yín.
Ohun tó bí ọ̀rọ̀ yẹn, wákàtí kan ò lè tu, bó ti rí nù.
Tó dádì, fún àǹfààní àwọn tó ń gbọ́ wa ní ìsìn àtàwọn olólùfẹ́ wa, dádì, ẹ kàn bá wa fún wa, ẹ fún wa ládùúrà ẹyọ kan ṣoṣo.
Káwa máa relé.
Àti ìlọlẹ́ kan sáré fún wa lábala bí tá a dé yìí, abala ìdíje, sáré fún wa.
Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, ọba tí í ṣe bẹ́ẹ̀, tí í ṣe bẹ́ẹ̀, ọba tí í ṣe bẹ́ẹ̀ tó tó bẹ́ẹ̀, ọba tí pa ẹ̀ka gbogbo nǹkan tó dá, ọba tí yóò gba ìrun lọ́wọ́ àwọn tó bá wù nínú àwọn tí ó kì í jímọ̀ tòní, ọba tí ń gba wútúbà tẹ́nìkankan ò lè gba wútúbà lọ́wọ́ ẹ̀. Bàbá mi níjògbọ́n ìṣẹ̀lẹ̀ ìtẹ́ àánú, mo fi ẹ̀rín tí ayé rí pàdé mi ń bí lónìí bí ọ, mo fi gbogbo ìbànújẹ́ tí mo ti ní lórí ilé ayé bí ọ. Mo mọ́ kó dìde sọ̀rọ̀ ẹ̀.
Àmín Jésù.
Ẹgbà kan sí ẹgbọ́sà, òòrùn kì í gbé ní ìlà kó mọ́ gbèdé ìwọ̀, afẹ́fẹ́ kì í fẹ́ omi níbù kó fẹ́ omi ní èrò kómi ọ wá padà sí òkè. Gbogbo ẹ̀yin tí ayé ti sọ pọ́ tán fún, torí pé ayé sọ fún mi pọ́ tán jò ní, ó padà tán fún mi lórúkọ Jésù Olúwa ni mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé yín pé ẹ lọ́ máa tàn láyé.
Àmín Jésù.
Thank you.
Dádì, iṣẹ́ rí tí mo tẹ̀ ṣe wà báyìí, látìgbà tí mo ti mọ̀ pé ń bọ̀ ni mo ti ń rìn bí olówó. Látijọ́ tí mo tó ní wọ́n ní kò sẹ́ni tó mọ̀ yín láyé rẹ̀ tún padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Mo gbọ́n gbà pé gbà tẹ́ ṣe 40 years anniversary yín pé ibi tó dé dúró ní fún gbogbo ẹ̀, ẹ wá ẹ tún bùn èèyàn, ẹ bùn àwọn ọmọ ìjọ, ẹ bùn àwọn tó
Èyí ò jẹ́ bí ìpolówó ọfà fine bara kólú akọ́yọ jáde nínú ayé ẹ̀.
Àmín Jésù. Ibi tí mo wá ń lọ ni pé mo ti wá mọ̀ yín ní ìsìn. Dádì.
Kí n tó sọ gbólóhùn yẹn, ọ̀ jẹ́jẹ́ kan o wípé ìwọ o, ìwọ Gbénga Ọláyíwọlá o, lẹ́yìn ìyàwó rẹ̀, ìwọ kì yóò kì í sí obìnrin kankan mọ́ lórí afẹ́fẹ́ báyìí. O sọmọ.
Yàtọ̀.
Gbénga jẹ́ ńlé ni o, bó ti rí nù. Gbénga, látòní lọ lọ mọ́ tàn.
Àmín Jésù.
O ò ní tán.
Àmín Jésù.
Jésù lọ àmọ́ màá lọ kúnlẹ̀ fún máikrófóònù. Kí ló kù?
Dádì, ojú ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ, mo sì fẹ́ wọ́n lẹ́ mólè. Dádì, ẹ̀ mólè, bó lẹ ṣe máa wọlé?
Olè.
Wọ́n lọ́rọ̀ bù yín, wọ́n gba mọ́tò.
Ẹ olè ló múra ẹ̀, kò sẹ́ni olè ló lè mú. Àìrọ́rọ̀ sọ̀dà máa ń pólè láyà, bí ọba láyà kò ní jáde. Wọ́n dá wa lọ́nà, wọ́n dẹ̀ gba mọ́tò wa lọ́wọ́ wa gbà yẹn.
Mo wá sọ fún wọn, mo ní in fact, ọ̀rọ̀ àwọn olè yẹn gan pín sí ìpele mẹ́ta, ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ èyí tó jẹ́ pé ọlọ́pàá mọ̀ ń pa, torí mo ti gba ìbọn lọ́wọ́ olè tí mo dẹ̀ kó fọlọ́pàá.
Ẹ fi jẹ́ káwọn olè mọ́ lọ.
Bẹ́ẹ̀ ni, nígbà àwọn tí láwọn ò ní jalè mọ́, then àwọn eléyìí wá gba, wọ́n wá sọ fún wọn pé kí ó tó da aago 12 ọwọ́ tẹ̀yìn o, ẹ mọ́ gbìyànjú láti gbọ́kọ̀ yìí lọ. Òṣù níbi Ifẹ̀, bí wọ́n bá ti kọjá Ifẹ̀, Òṣù police station, àwọn ọlọ́pàá abẹ, ọ̀dọ̀ wọn mo ti lọ gba mọ́tò mi, torí pé àwọn ni wọ́n mú àwọn olè yẹn, wọ́n dẹ̀ pa gbogbo wọn.
Wọ́n nìkan tiẹ̀ gba jíǹsì yín.
Ìyẹn ti wá sí èyí tó gba jíǹsì mi yẹn, ó ti wá dìrán sí Ọlọ́run, ó nìkan ṣoṣo ló kù nínú gbogbo àwọn márààrún tán dá wa lọ́nà. Òun ti wá dìrán sí Ọlọ́run ńlá ní Port Harcourt báyìí. Fi dá kò yé wa báyìí. Then agbára ẹ̀mí mímọ́ téèyàn bá ti gbẹ́kẹ̀lé, kò sí tí ò lè ṣe. Ó ní mo yẹ sọ fún ẹ̀yin ọmọ ìdìdí pé tí n bá ti dìde lórí ètò yìí, mò ń bà wá bá yín kájọ ṣe family meeting ní wa.
Níbo ni wọ́n ti pàdé yín, bàbá?
Lórí péjì wa ni Moses Kasali Bàbá Aláṣeyọrí. Ẹ jẹ́ kí gbogbo èèyàn lọ follow péjì yẹn báyìí, Moses Kasali Bàbá. Mo fẹ́ tú gudugbè ọ̀rọ̀ kan bẹ̀ táyì ò ní gbà wá láti tú níbi táwa, torí pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ lánàá. Mo fẹ́ fún yín kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan bẹ, kẹ́ ẹ lè mọ̀ pé kò sẹ́ni tí Ọlọ́run gbàgbé. Ẹ wá gbọ́ ilé ìsà, tí èèyàn bá rí agbára ẹ̀mí mímọ́ ojú dágbà tó gbẹ́kẹ̀lé Jésù, kò sí ewu kankan tó lè wú.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa látàárọ̀. Ó dàbí ẹni pé ká mọ̀ lọ tòbí pé
A máa lọ ṣe bẹ́ẹ̀ nìkan ló dìde fáwa.
Bẹ́ẹ̀ ni o, kì í yẹn títí kálí ó mọ̀lẹ́, torí pé àṣejù nírun ẹ̀yìn á lọ mọ lọ báyìí ní ìsìn, torí pé bàbá mi Moses Muideen Kasali ti ìjọ Hour of Mercy Prayer Ministry International ti ń bẹ ní orí òkè bàbá aláṣeyọrí Ọ̀jẹ̀dẹ̀jì kejì lẹ́bàá Mọ́níyà nípínlẹ̀ Ọ̀yọ́ Ìbàdàn yìí, àwọn ní ti ń bẹ lórí ètò. Iṣẹ́ ti mọ̀ ní ìsìn èyí tẹ́ ẹ mọ̀ pé bàbá bẹ́ẹ̀ pé ká mọ̀ lọ́mọ ní ti ń dùn látàárọ̀, ṣùgbọ́n ó dàbí àmọ́ ìlọ á lọ.
Á lọ, á tún padà wá jọ mi.
Tó ẹ ṣeun bàbá mi, ẹ ṣe kẹ́ ẹ pọ́n wálé lágẹ̀lú tẹ́ ẹ wá ìṣe gan lágbára Ọlọ́run àmọ́ rí yín bá.
Ṣé ń dìde ńlẹ̀?
Ẹ mọ́ ti dìde.
Ṣé tó ní.
Ẹ̀yin èèyàn wa, ètò tí ń lọ báyìí. Orúkọ tèmi ni Gbénga Óyàtọ̀ Ọláyíwọlá. Facebook mi ni Gbénga Óyàtọ̀ Ọláyíwọlá. Instagram mi @GbengaOyàtọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, nọ́mbà tèmi ni 08038484675. Lórúkọ olóòtú ètò yìí, bá mi bàbá jẹ́jẹ́ Kọ́lá Ládòkè Dixon tún àjọṣètò pọ̀ ní. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn ojú òní tì ó dàbọ̀.